Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Àdúrà òwúrọ̀ fún ọ̀sẹ̀ tuntun.
Morning prayer for new week.
Gbogbo ògo la dá padà sí ọ̀dọ̀ Ọlọ́run.
We return all the glory back to God.
Ọlọ́run tó tún fún wa ní ọjọ́ tó dára.
God who has given us a beautiful day.
Ọlọ́run tí yóò jẹ́ kí ibùsùn wa ó dìbòjì wa.
God who has not caused our beds to become our graves.
Nínú àánú ńlá rẹ̀, ó tún sọ wá di alààyè ọkàn láàárọ̀ yìí.
In His great mercy, He has made us living souls this morning.
Ẹ jẹ́ ká lọ yin ọba àwọn ọba.
Let us praise the King of Kings.
Ẹ jẹ́ ká lọ kọrin sí i kí a tó tẹ̀síwájú.
Let us sing to Him before we proceed.
Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ sì níyì tó ní gbogbo ayé. Orúkọ rẹ̀ sì níyì tó. Olúwa o.
Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ tí níyì tó ní gbogbo ayé. Orúkọ rẹ̀ tí níyì tó.
Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ tí níyì tó ní gbogbo ayé. Orúkọ rẹ̀ tí níyì tó. Olúwa o.
Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ tí níyì tó ní gbogbo ayé. Orúkọ rẹ̀ tí níyì tó.
Mo mọpẹ́ wá o Bàbá, mo mọpẹ́ wá o Jésù, lórí ọ̀rọ̀ ayé mi. Mo mọpẹ́ wá o Bàbá.
Mo mọpẹ́ wá o Bàbá, mo mọpẹ́ wá o Jésù, lórí ọ̀rọ̀ ayé mi. Mo mọpẹ́ wá o Bàbá.
Mo mọpẹ́ wá o Bàbá, mo mọpẹ́ wá o Ọmọ, mo mọpẹ́ wá Ẹ̀mí Mímọ́, mo mọpẹ́ wá o Bàbá.
Mo mọpẹ́ wá o Bàbá, mo mọpẹ́ wá o Jésù, lórí ọ̀rọ̀ ayé mi. Mo mọpẹ́ wá o Bàbá.
Ọba tá kò lè rọ̀ lóyè, alágbára tá kò lè ṣẹ́gun ní, ìjọba rẹ̀ dùn mọ́ wa yéye o. Máa jọba lọ, Olúwa jọba lọ.
Máa jọba lọ Olúwa, máa jọba lọ Olúwa.
Jọba lọ.
Máa jọba lọ Olúwa, máa jọba lọ Olúwa. Ọba tá kò lè rọ̀ lóyè,
Alágbára tá kò lè ṣẹ́gun ní, ìjọba rẹ̀ dùn mọ́ wa yéye o.
Máa jọba lọ Olúwa.
Olúwa dára, Olúwa dára, Olúwa dára.
Ó dára.
Olúwa dára, Olúwa dára, Olúwa dára.
Ó dára.
Olúwa dára o.
Ó dára.
Olúwa dára o.
Ó dára.
Olúwa dára o.
Ó dára.
Olúwa dára.
Ó dára.
Ó dára sílé wa o.
Ó dára.
Olúwa dára.
Ó dára.
Olúwa dára. Olúwa dára. Olúwa dára.
Ó dára.
Olúwa dára. Olúwa dára. Olúwa dára.
Ó dára.
Ọpẹ́.
Ọpẹ́ wa kó ṣe ìtẹ́wọ́gbà.
May our thanksgiving be accepted.
Olúwa, láàárọ̀ yìí lẹ́ẹ̀kan sí i,
Lord, this morning once again,
ẹ bu ọlá fún ọ̀rọ̀ yín.
honor your word.
Ẹ bá wa sọ̀rọ̀.
Speak with us.
Ẹ fi ọ̀rọ̀ náà tù wá nínú.
And let your word comfort us.
Ògo ni fún orúkọ rẹ.
Glory be to your name.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
À ń gbàdúrà látinú orin Dáfídì.
We are praying from the book of Psalms,
Psalm 129.
Psalm 129.
A ó kà á láti ẹsẹ̀ kìíní dé ẹsẹ̀ tó parí.
We shall read from verse 1 to the end.
A ó jọ jẹ́wọ́ ẹsẹ̀ kìíní rẹ̀ tó fi dé ẹsẹ̀ kẹjọ.
We shall confess from verse 1 to verse 8.
Psalm 129.
Psalm 129.
Ẹ jẹ́ kí a ka ọ̀rọ̀ Ọlọ́run.
Let us read the word of God.
Go. Ìgbà púpọ̀ ni wọ́n ti pọ́n mi lójú láti ìgbà èwe mi wá.
Many a times have they afflicted me from my youth. May Israel now see.
Ní kí Ísírẹ́lì kí ó wí nísinsìnyí. Ìgbà púpọ̀ ni wọ́n ti pọ́n mi lójú láti ìgbà èwe mi wá.
Many a times have they afflicted me from my youth. Yet they have not prevailed against me.
Síbẹ̀ wọn kò tí ì borí mi.
The power
Àwọn awalẹ̀ walẹ̀ sí ẹ̀yìn mi, wọ́n sì la oró wọn gígùn.
Therefore, the Lord is righteous.
Olódodo ni Olúwa, ó ti ké okùn àwọn ènìyàn búburú kúrò.
He hath cut asunder the cord of the wicked. Let them all be confounded and turned back Zion.
Kí gbogbo àwọn tí ó kórìíra Síónì kí ó dààmú, kí wọn kí ó sì yí ẹ̀yìn padà, kí wọn kí ó dàbí koríko orí ilẹ̀ tí ó gbẹ dànù, kí ó tó dàgbà sókè, èyí tí olóko pípa kó fún ọwọ́ rẹ̀.
Wherewith the mower filleth not his hand, nor he that bindeth sheaves his bosom.
Bẹ́ẹ̀ ni ẹni tí ń di ìtì kò kún apá rẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn tí ń kọjá lọ kò wípé, ìbùkún Olúwa kí ó pẹ̀lú yín.
Neither do they which go by say, The blessing of the Lord shall be upon you.
Àwa súre fún yín ní orúkọ Olúwa.
We bless you in the name of the Lord.
Àmín.
Amen.
A mú ọ̀rọ̀ Ọlọ́run jáde látinú ẹsẹ̀ ìkẹrin yẹn.
The word of God is taken from verse 4.
Olódodo ni Olúwa, ó ti ké okùn àwọn ènìyàn búburú kúrò.
The Lord is righteous. He had cut the cords asunder of the wicked.
Olódodo ni Olúwa, ó ti ké okùn àwọn ènìyàn búburú kúrò.
The Lord is righteous. He has cut asunder the cords of the wicked.
Èyí ni àkórí iṣẹ́ ìránṣẹ́ ti òwúrọ̀ yìí.
This is the topic of this morning's ministration.
Mo fẹ́ sọ fún ọ pé Ọlọ́run wa jẹ́ olódodo
I want to tell you that our God is righteous,
nígbà tí àwa jẹ́ aláìṣòdodo.
even when we are unrighteous.
Ọlọ́run wa jẹ́ olótìítọ́
Our God is faithful
nígbà tí àwa jẹ́ aláìṣòtítọ́.
when we are unfaithful.
Bí Olúwa bá ṣe ìlérí, a máa mú ìlérí rẹ̀ ṣẹ.
When God makes a promise, He fulfills His promises.
Ó bá báni dá májẹ̀mú,
If He makes a covenant with a man,
Ọlọ́run kì í dá májẹ̀mú rẹ̀
God doesn't fail His covenant
gẹ́gẹ́ bí ènìyàn ti ń ṣe.
as human.
Bó bá ti sọ ọ́, bẹ́ẹ̀ ló ṣe máa ń ṣe é.
Once He speaks, He does.
Ọ̀rọ̀ Ọlọ́run tí a kà láàárọ̀ yìí, ó ní olódodo ni Ọlọ́run.
This word of God we have just read this morning, it says, the Lord is righteous.
Olódodo ni Ọlọ́run.
The Lord is righteous.
Ó ti ké okùn àwọn ènìyàn búburú kúrò.
He hath cut asunder the cords of the wicked.
Èyí tí Ọlọ́run sọ fún wa níbi ọ̀rọ̀ tá a kà yìí,
What God is telling us in this word you have just read
òun ni pé Ọlọ́run wa jẹ́ Ọlọ́run tí ń gbèjà àwọn ọmọ rẹ̀.
is that our God is a God that pleads the cause of His children.
Ọlọ́run wa jẹ́ Ọlọ́run tó máa ń gbèjà àwọn ọmọ rẹ̀,
Our God is a God that pleads the cause of His people.
tí kò sì ní jẹ́ kí olódodo jìyà lọ́wọ́ ọ̀tá.
And He will not allow the righteous to suffer in the hands of the enemies.
Bí olódodo bá tiẹ̀ ṣubú,
Though a righteous man may fall,
Ọlọ́run mọ ọ̀nà tí yóò gbà gbé dìde.
the Lord knows the way He would use in lifting such righteous person.
Ọ̀rọ̀ Ọlọ́run sọ pé olódodo lè ṣubú ní ìgbà méje.
The word of God says a righteous man will fall seven times.
Ó ní ṣùgbọ́n Ọlọ́run á tún gbé e dìde.
It says, but the Lord will lift him up again.
Ọ̀rọ̀ Ọlọ́run yìí, òun la rán sí ẹnìkan láàárọ̀ yìí.
This word of God is sent to somebody this morning.
Nínú ìlàkọjá rẹ, mo fẹ́ kó mọ̀ pé olódodo ni Ọlọ́run.
In that your challenge, I'd like you to know that God is righteous.
Nínú ohun tó ń gba omijé lójú rẹ lọ́wọ́lọ́wọ́ yẹn,
In that which causes you tears,
mo fẹ́ kó mọ̀ pé olódodo ni Ọlọ́run.
I want you to know that God is righteous.
Kò ní fi ọ́ sílẹ̀ sínú ìlàkọjá rẹ yẹn.
He won't leave you in that challenge of yours.
Orin wa kan ni.
It's one of our songs.
Ó ní mo jẹ́rìí bàbá tí mo ní, mo lágbára jayé lọ. Wòlíì mi ọba mi, kò jẹ́ fi mí tọrẹ fèṣù láti dá lóró. Kí ló wí?
Mo jẹ́rìí bàbá tí mo ní, mo lágbára ju ayé lọ. Wòlíì ní ọba mi, kò Jẹ́ fi mí ṣọ̀rẹ́ mo mọ̀ láti dá lóró.
Ó ní olódodo ni Olúwa.
He says, "Our God is righteous."
Ó ti ké okùn àwọn ènìyàn búburú kúrò.
He hath cut asunder the cords of the wicked.
Ohun tó ń là kọjá yẹn, mọ̀ pé olódodo ni Ọlọ́run.
That which you are passing through. Know that God is righteous.
Yóò ṣe ọ̀nà àti yọ fún ọ kúrò nínú ìṣòro yẹn.
He will make a way of escape from that problem.
Túbọ̀ gbẹ́kẹ̀lé.
Keep trusting in Him.
Fọkàn rán.
Just place your heart in Him.
Láìpẹ́, ìjì yẹn máa dákẹ́ jẹ́.
Very soon, the storm will be stilled.
Láìpẹ́, ìwọ náà máa rẹ́rìn.
Very soon, you too will laugh.
Láìpẹ́, iṣẹ́ yẹn máa bọ́ sí.
Very soon, you will get that job.
Láìpẹ́, ó máa gba lẹ́tà ayọ̀ yẹn.
Very soon, you will receive that letter of joy.
Olódodo ni Olúwa.
God is righteous.
Kò fi ọ́ sílẹ̀ nínú ìlàkọjá yẹn.
He has not forsaken you in that challenge.
Kò gbàgbé rẹ nínú ogun yẹn.
He has not forsaken you in that battle.
Ó ní olódodo ni Olúwa.
He says, "The Lord is righteous."
Ó ti ké okùn àwọn ènìyàn búburú kúrò.
He had cut asunder the cord of the wicked.
Gbogbo àwọn ọ̀tá tó dìde sí ọ, gbogbo wọn pátá lọ́lọ́run yóò gba agbára lọ́wọ́ rẹ̀.
Every enemy is risen against you. The Lord shall withhold their power.
Jésù.
Tó bá wo ọ̀rọ̀ Ọlọ́run yìí láti ìbẹ̀rẹ̀ rẹ̀ wá, nígbà tí ojú ti àwọn ọ̀tá Dáfídì,
If you take a look at this word of God from the beginning, at the point that the enemies of David were put to shame, David said, in verse 1, he says, "Many a time have they afflicted me from my youth."
Dáfídì wípé ní ẹsẹ̀ kínní, ìgbà púpọ̀ ni wọ́n ti pọ́n mi lójú láti ìgbà èwe mi wá, ní kí Ísírẹ́lì kí ó wí nísinsìnyí.
May Israel now say,
Ìgbà púpọ̀ ni wọ́n ti pọ́n mi lójú láti ìgbà èwe mi wá, síbẹ̀ wọn kò tí ì borí mi.
"Many a time have they afflicted me from my youth. Yet they have not prevailed against me."
Níwọ̀n ìgbà tó ṣì wà láyé, ọ̀tá ò tí ì borí.
Inasmuch as you are still alive, the enemy has not prevailed.
Nínú ogun tó wà yẹn, Ọlọ́run yóò ṣe ọ̀nà àtiyọ.
In that battle that you have, the Lord will make a way of escape.
Nínú ogun tó bára rẹ yẹn, Ọlọ́run yóò mú ọ jáde kúrò nínú rẹ̀.
In that battle you met yourself, the Lord will bring you out of it.
Mo fẹ́ kí wọn náà sọ pé olódodo ni Olúwa.
I want you to say that the Lord is righteous.
Olódodo ni Olúwa.
Ṣó o gbàgbọ́ bẹ́ẹ̀?
Do you believe that?
Ṣe sùúrù díẹ̀ sí fún Ọlọ́run.
Just be a little bit be patient for the Lord.
Láìpẹ́, afẹ́fẹ́ burúkú yẹn máa fẹ́ lọ.
Very soon, that evil wind will blow away.
Òjò yẹn máa rọ̀.
That rain will fall.
Òjò àánú yẹn máa rọ̀.
That rain of mercy will fall.
Ohun tó ń béèrè yẹn máa tẹ̀ ọ́ lọ́wọ́.
That which you are asking for, you will receive.
Tí mo fẹ́ kó mọ̀ láàárọ̀ yìí ni pé olódodo ni Olúwa.
All I want you to know this morning is that the Lord is righteous.
Tó bá lè gbèjà Dáfídì tó ké okùn àwọn ènìyàn búburú kúrò,
If he could fight for David such that he cut the cords of the wicked,
yóò gba ìjà tiẹ̀ náà jà.
he will fight your battle too.
Mo ní yóò gba ìjà rẹ jà.
I said he shall fight your battles too.
Yóò sì ké okùn àwọn ènìyàn búburú kúrò.
And he shall cut the cords of the wicked.
Gbogbo àwọn ohun tó gbé síwájú Ọlọ́run tó fẹ́ kó ṣe,
All those things you have tendered before God for him to do,
tó dàbẹ́ ní pé kò tiẹ̀ sí èsì láti ọ̀run wá.
that it looks as though there is no response from heaven.
Olódodo ni Ọlọ́run.
The Lord is righteous.
Ó máa dáhùn.
He will answer.
Ó ti dáhùn rí.
He once answered.
Á tún dáhùn lẹ́ẹ̀kan sí i.
He will answer once again.
Ṣàmín dáadáa, á dáhùn lẹ́ẹ̀kan sí i.
Say better amen. He will answer once again.
Olódodo ni Olúwa.
The Lord is righteous.
Ó ti ké okùn àwọn ènìyàn búburú kúrò.
He had cut asunder the cords of the wicked.
Kí ni okùn àwọn ènìyàn búburú?
What is the cord of the wicked
Èyí tí ọ̀tá ń lò lé ọ lórí.
that the enemies are using over your life?
Okùn àwọn ènìyàn búburú, òun náà ni ọ̀nà tí ọ̀tá ń gbà fi rán ogun sínú ayé rẹ.
The cord of the wicked is the channel through which the enemy uses in sending battles into your life.
Okùn àwọn ènìyàn búburú, òun náà ni ìgbámú ọ̀tá.
The cord of the wicked, it is the grip of the enemies.
Okùn àwọn èèyàn búburú, òun náà ni àṣẹ tí òkùnkùn ń lò lé ọ lórí.
The cord of the wicked, it is the authority darkness is using over your life.
Okùn àwọn ènìyàn búburú, òun ni ilẹ̀kùn tó ṣí sílẹ̀ tí ọ̀tá fi ń fogun jà ọ́.
The cord of the wicked, it is the door open that allows the enemies to afflict you.
Okùn àwọn ènìyàn búburú, òun náà ni ìjì tó dìde lójijì sí ayé rẹ.
The cord of the wicked, it is the storm risen suddenly against your life.
Ṣùgbọ́n ọ̀rọ̀ Olúwa sọ láàárọ̀ yìí pé olódodo ni Olúwa.
But the word of the Lord says this morning, the Lord is righteous.
Ó ti ké okùn àwọn ènìyàn búburú kúrò.
He hath cut asunder the cords of the wicked.
Èyí ni yóò jẹ́ ọ̀rọ̀ ẹ̀rí rẹ lẹ́yìn àdúrà tòní.
This shall be your testimony after this prayer.
Mo ní èyí ni yóò jẹ́ ọ̀rọ̀ ẹ̀rí rẹ lẹ́yìn àdúrà tòní.
I I say this shall be your testimony after today's prayer.
Ẹ jẹ́ ká lọ gbàdúrà.
Let us pray.
Mo fẹ́ kó porúkọ Jésù lẹ́ẹ̀kan.
I'd like you to call the name of Jesus once.
Bàbá mi o, mo dúpẹ́ lọ́wọ́ rẹ torí pé ìgbà púpọ̀ ni ọ̀tá ti pọ́n mi lójú.
My Father, I thank you because many a times have the enemy afflicted me.
Ṣùgbọ́n títí di àkókò yìí, o ò jẹ́ kí ọ̀tá ó borí.
But till this very moment, you have not allowed them to prevail.
Ó yẹ gbàdúrà ọpẹ́.
Open your mouth and pray. In the name of Jesus, my Father, Lord, I thank you because many a times have the enemies afflicted me.
Bàbá mi o, mo dúpẹ́ lọ́wọ́ rẹ torí pé ìgbà púpọ̀ ni ọ̀tá ti pọ́n mi lójú. Títí nísinsìnyí ó jẹ́ kí ọ̀tá ó borí mi.
Till this moment, you have not allowed them to prevail.
Olúwo ṣeun, Olúwo ṣeun, Olúwo ṣeun, Olúwo ṣeun, Olúwo ṣeun.
Thank you, Lord. Thank you, Lord. Thank you, Lord. Thank you, Lord. Thank you, Lord.
Mo dúpẹ́ lọ́wọ́ rẹ torí pé ó jẹ́ kí ọ̀tá ó borí mi.
I appreciate you because you have not allowed the enemies to prevail against me.
Olúwo ṣé o, Olúwo ṣé o, Olúwo ṣé o, Ọlọ́run ṣé o, Olúwo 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 ṣé o,
Olúwa o ṣé. Thank you, Lord. Thank you, Lord. Thank you, Lord. Because you have not allowed the enemies to prevail over me. Thank you, Lord. Thank you, Lord. Because you did not allow the enemies to prevail over me. Olúwa ẹ ṣé. Thank you, Lord Jesus. Olúwa ẹ ṣé.
Ọlọ́run ṣé o.
Thank you, Lord.
Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Sọ pé ẹ ṣé olóore, ẹ ṣé olóore mi o, ẹ ò gba Sátánì láàyè láti bá ayé mi jẹ́.
Gba Sátánì láàyè láti
Ẹ ṣé o,
ẹ ṣé olóore.
ẹ ṣé ọba àwọn ọba, ẹ ṣé olóore mi o, ẹ ò gba Sátánì láàyè láti bá ayé mi jẹ́.
Ẹ ṣé olóore. Ẹ ò gba Sátánì láàyè láti bá ayé mi jẹ́.
Pé orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call the name of Jesus once.
Bàbá mi o, mo dúpẹ́ lọ́wọ́ rẹ.
My Father, I thank you for not allowing the enemies to destroy my life.
Ẹ ò gbà fún ọ̀tá láti bà mí láyé jẹ́. Ó yá gbàdúrà ọpẹ́.
Open your mouth and pray.
Orúkọ Jésù, bàbá mi o, mo dúpẹ́ lọ́wọ́ rẹ.
In the name of Jesus, my Father, Lord, I thank you because you did not allow Satan
Ẹ ṣé o,
Ẹ gbà fún Sátánì láti bà mí láyé jẹ́.
to destroy my life.
ẹ ò gba Sátánì láyè láti bà ayé mi jẹ́.
You did not allow Satan
Ẹ gbà fún ọ̀tá láti bà
to destroy my life.
Ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ o.
ayé mi jẹ́. Olúwo ṣé.
Appreciate God.
Dáfídì wípé ìgbà púpọ̀ ni wọ́n ti ń pọ́n mi lójú láti ìgbà èwe mi wá.
David said, many a time have they afflicted me. From the days of my youth, may Israel now say, say yes, they have not prevailed against me.
Ní kí Ísírẹ́lì ó wí nísinsìnyí. Ó ní síbẹ̀ wọn kò tí ì borí mi. Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Ẹni tí ọ̀tá bá borí,
Anyone the enemies prevail over, it means such person has been buried.
wọ́n ti gbé e sin. Ẹni tí ọ̀tá bá borí,
If the enemy prevails over any man, it means that man has passed away.
ó ti jáde láyé. Gbogbo àwọn tó ń dojúkọ yẹn
Everything you are passing through, it hasn't claimed your life.
kò gba ẹ̀mí rẹ lọ, kò dẹ̀ ní gba ẹ̀mí rẹ lọ.
And it will not claim your life.
Ìyẹn ni wípé ọ̀tá ò tí ì borí.
That means the enemies have not prevailed.
Níwọ̀n ìgbà tó ṣì wà láyé, ìrètí ń bẹ fún ọ.
In as much as you are still alive, there is still hope for you.
Bíbélì sọ nínú ìwé Jóòbù, ó ní àbá wà fún igi tí a ké lórí.
The Bible says in the book of Job that there is hope for a tree if it be cut down at the scent of water, it shall spring forth again.
Tó bá tún gbóòórùn omi, yóò sọ jáde. Ọ̀rọ̀ rẹ̀ dẹ̀ sọ ní Psalm 129 yẹn, ẹsẹ̀ kẹrin.
And it's where it says in Psalm 129 and verse 4.
Ó ní olódodo ni Olúwa, ó ti ké okùn àwọn ènìyàn búburú kúrò.
It says, the Lord is righteous. He hath cut asunder the cord of the wicked.
Ẹ pe orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call the name of Jesus once.
Bàbá mi o, mo dúpẹ́ lọ́wọ́ rẹ torí pé lónìí ni ìwọ Ọlọ́run yóò ké okùn àwọn ènìyàn búburú kúrò nínú ayé mi.
My Father, I thank you because today you, the Lord, will cut the cords of the wicked away from my life.
Ó yá gbàdúrà ọpẹ́.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
In the name of Jesus, my Father,
Bàbá mi o, Olúwa mo dúpẹ́ lọ́wọ́ rẹ torí pé lónìí gan ni ìwọ Olúwa yóò ké okùn àwọn ènìyàn búburú kúrò nínú ayé mi.
Lord, I appreciate you because this very day, you, the Lord, will cut the cords of the wicked in my life.
Olúwa o ṣé o, Olúwa o ṣé o, Olúwa o ṣé o.
Thank you, Lord. Thank you, Lord. Thank you, Lord.
Mo dúpẹ́ lọ́wọ́ rẹ o, ọba àwọn ọba, torí pé lónìí ó ké okùn àwọn ènìyàn búburú kúrò nínú ayé mi.
I thank you, King of Kings, because today you will cut the cords of the wicked away from my life.
Olúwa gbọ́ ọpẹ́ mi, Olúwa gba ìyìn mi, Olúwa gbọ́ ọpẹ́ mi, Olúwa gba ìyìn mi.
Lord, accept my thanks. Lord, accept my praises. Lord, accept my thanks. Lord, accept my praises.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Mo sọ pé okùn àwọn ènìyàn búburú ni àṣẹ tí ọ̀tá ń lò lé ènìyàn lórí.
I said the cord of the wicked is the authority the enemies use over a man's life.
Ẹ pè Jésù lẹ́ẹ̀kan.
Call on Jesus once.
Wà ní bàbá mi o, àwọn Ẹ̀ṣẹ̀ mi tó fàyè gba àṣẹ òkùnkùn láàyè láti máa da ìrìn àjò mi rú.
You say, my Father, Every of my sins that has given rooms for the authority of darkness to torment my ways.
Olúwa, dáríjì mi kó pa ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Oh Lord, forgive me and cleanse my sins.
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Olúwa, àwọn ẹ̀ṣẹ̀ mi èyí tó fàyè gba ọ̀tá láti da ìrìn àjò mi rú, láti yọ ayé mi lẹ́nu.
Lord, every of my sins that has given rooms to the enemies to scatter the journey of my life, to scatter my life.
Olúwa, dáríjì mi.
Lord, forgive me.
Dáríjì mi.
Forgive me.
Dáríjì mi.
Forgive me.
Dáríjì mi.
Forgive me.
Pa ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Cleanse my sins.
Dáríjì mi.
Forgive me.
Pa ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Cleanse my sins.
Dáríjì mi.
Forgive me.
Pa ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Cleanse my sins.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
A fẹ́ kó bẹ̀rẹ̀ sí ní fi ìtara sí àdúrà.
I like you to begin to add zeal to this prayer.
Àṣẹ òkùnkùn tí ọ̀tá ń lò
The authority of darkness the enemy is using to afflict my life.
tó fi ń pọ́n ayé mi lójú. Olúwa, dáná sun àṣẹ yìí lónìí.
Lord, destroy it with your fire today and let them be cut off from my life.
Kí o sì ké wọn kúrò nínú ayé mi. Ó yá, gbàdúrà bẹ́ẹ̀.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Àṣẹ òkùnkùn tí ọ̀tá ń lò láti máa pọ́n ayé mi lójú.
The authority of darkness that the enemy is using to torment my life.
Olúwa, ẹ dáná sun àṣẹ náà.
Lord, Destroy the authority.
Ẹ dáná sun àṣẹ náà.
Consume it by your fire.
Olúwa, dáná sun àṣẹ náà.
Oh Lord, consume it.
Olúwa, dáná sun.
Lord, consume it.
Dáná sun.
Consume it.
Dáná sun.
Consume it.
Dáná sun.
Consume it.
Kí o sì ké kúrò.
And cut it off.
Dáná sun.
Consume it.
Dáná sun.
Consume it.
Kí o sì ké kúrò.
And cut it off.
Ẹ gbàdúrà.
Pray.
Olúwa, dáná sun àṣẹ òkùnkùn yìí kí o sì ké kúrò.
Lord, consume this authority of darkness and cut it off.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Hear prayers. In Jesus' name we have prayed.
Inú ìwàásù mi, mo ní okùn àwọn ènìyàn búburú náà ní ọ̀nà tí ogun ń gbà wọnú ayé rẹ̀.
I said earlier that the cord of the wicked is the channel through which the enemies enter your life.
Fẹ́ kó fi tara pé Jésù lẹ́ẹ̀kan.
I like it to call on Jesus seriously.
Ọ̀nà tí ogun ń gbà wọnú ayé mi.
The way through which battle enter my life.
Olúwa, bá mi dí pa lónìí.
Oh Lord, seal it up today.
Ó yá, ó yá, gbàdúrà bẹ́ẹ̀.
In the mighty name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Olúwa.
Oh Lord.
Ọ̀nà tí ogun gbà wọnú ayé mi.
The way through which battle enters my life.
Láàárọ̀ yìí.
This morning.
Olúwa, bá mi dípa.
Oh Lord, seal it up.
Bá mi dípa.
Seal it up.
Bá mi dípa.
Seal it up.
Bá mi dípa. Bá mi dípa.
Seal it up.
Ọ̀nà wo ni ogun gbà wọnú ayé mi?
Which way does battle is in entering my life?
Ọlọ́run wákàtí ìtúsílẹ̀.
God of our deliverance.
Ẹ bá mi dípa.
Seal it up.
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 Ẹ gbàdúrà.
Pray.
Ọ̀nà wo ni ogun gbà wọnú ayé mi?
Which way does battle use in entering my life?
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Ẹ kó tún àdúrà yẹn gbà lẹ́ẹ̀kan sí.
I like it to repeat the prayer once again.
Orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call on Jesus once.
Ọlọ́run wákàtí ìtúsílẹ̀.
God of our deliverance.
Ọ̀nà wo ni ogun gbà wọnú ayé mi?
Through which way does battles enter my life?
Olúwa, bá mi dípa.
Oh Lord, seal it up.
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ọlọ́run wákàtí ìtúsílẹ̀.
God of our deliverance.
Ọ̀nà wo ni ogun gbà wọnú ayé mi?
Through which way does battles enter my life?
Láàárọ̀ yìí.
This morning.
Olúwa, bá mi dípa.
Lord, seal it up.
Olúwa, bá mi dípa.
Seal it up.
Olúwa, bá mi dípa.
Seal it up.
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 Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we have prayed.
Olódodo ni Olúwa.
The Lord is righteous.
Ó ti ké okùn àwọn ènìyàn búburú kúrò.
He has cut asunder the cord of the wicked.
Okùn àwọn ènìyàn búburú ní páńpẹ́ òkùnkùn tá a dẹ sílẹ̀ fún ayé rẹ̀.
The cord of the wicked is a trap of darkness set for your life.
Ẹ pé Jésù lẹ́ẹ̀kan.
Call on Jesus once.
Olúwa, bí mo ti ń rìnrìn àjò mi lọ lọ́sẹ̀ yìí, má jẹ́ n kó sínú páńpẹ́ ọ̀tá.
Lord, as I embark on my journey this week, don't let me fall into the trap of the enemies.
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
In the name of Jesus, my Father, Lord,
Bí mo ti ń rìnrìn àjò mi lọ lọ́sẹ̀ yìí, Olúwa, má jẹ́ n kó sínú páńpẹ́ ọ̀tá.
as I embark on my journey this week, Lord, don't let me fall into the trap of the enemy.
Má jẹ́ n kó sínú páńpẹ́ ọ̀tá.
Don't let me fall into the trap of the enemy.
Páńpẹ́ tí wọ́n dẹ sílẹ̀ fún ayé mi.
The trap they have set for my life.
Ọlọ́run, má jẹ́ n kó sínú rẹ̀.
Lord, don't let me fall into it.
Má jẹ́ n kó sínú rẹ̀.
Don't let me fall into it.
Má jẹ́ n kó sínú rẹ̀.
Don't let me fall into it.
Páńpẹ́ òkùnkùn.
The trap of the enemy.
Má jẹ́ n rá sínú rẹ̀.
Don't let me fall into it.
Jésù Olúwa
In Jesus' mighty name we have prayed.
Gbà á báyìí.
Pray it like this.
Páńpẹ́ òkùnkùn tí ọ̀tá dẹ sílẹ̀ fún àwọn ọmọ mi lọ́sẹ̀ yìí.
The trap of the enemies that has been set for my children this week.
Olúwa, má jẹ́ káwọn ọmọ mi ó kó sínú rẹ̀.
Oh Lord, don't let my children fall into it.
Fi àánú kó àwọn ọmọ mi yọ.
Save my children by your mercy.
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father,
Páńpẹ́ òkùnkùn tí ọ̀tá dẹ sílẹ̀ fún àwọn ọmọ mi.
the trap of the enemy set by the enemy for my children.
Olúwa, má jẹ́ kí àwọn ọmọ mi ó kó sínú rẹ̀.
Oh Lord, don't let my children fall into it.
Má jẹ́ kí àwọn ọmọ mi ó kó sínú rẹ̀.
Don't let my children fall into it.
Má jẹ́ kí àwọn ọmọ mi ó kó sínú rẹ̀.
Don't let my children fall into it.
Má jẹ́ kí àwọn ọmọ mi ó kó sínú rẹ̀.
Don't let my children fall into it.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Gbà á báyìí.
Pray like this.
Lọ́wọ́ àwọn agbára sọ́nimú.
Before those that monitors a man's step, Lord, save me from them.
Olúwa, fàánú kó mi yọ. Àwọn aṣọ́nimú àwọn ní okùn burúkú yẹn.
Those that monitors a man's steps are those evil cords.
Bí mo ti ń rìnrìn àjò mi lọ lọ́sẹ̀ yìí, lóṣù yìí àti lọ́dún yìí, lọ́wọ́ àwọn aṣọ́nimú, Olúwa gbà mí lọ́wọ́ wọn.
As I embark on my journey this week, this month and this year, before those that monitors the steps of a man, Lord, deliver me from them.
Ẹ gbàdúrà bẹ́ẹ̀.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
In the name of Jesus, my Father, Lord, from those that monitor a man's steps, Lord, deliver me.
Bàbá mi o. Olúwa, lọ́wọ́ àwọn aṣọ́nimú, Olúwa kó mi yọ, kó mi yọ, kó mi yọ.
Deliver me. Save me from them.
Fàánú rẹ kó mi yọ lọ́wọ́ wọn.
Save me by your mercy from them.
Àwọn tó ń ṣọ́ mi láti mú mi, fi àánú rẹ kó mi yọ lọ́wọ́ wọn.
Those monitoring my steps in order to capture me. Lord, save me by your mercy from them.
Àwọn tó ń ṣọ́ mi kí n lè ṣubú, fàánú rẹ kó mi yọ lọ́wọ́ wọn.
Those monitoring me in order for me to fall. Lord, deliver me by your mercy from them.
Fàánú rẹ kó mi yọ.
Save me by your mercy from them.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Tún gbàdúrà yìí fún àwọn ọmọ rẹ o.
Pray this prayer for your children.
Lọ́wọ́ àwọn aṣọ́nimúni,
Before those that monitors the steps of a man,
fi àánú kó àwọn ọmọ mi yọ lọ́wọ́ wọn.
oh Lord, save my children from them by your mercy.
Àwọn agbára aṣọ́nimúni, má jẹ́ kán rí àwọn ọmọ mi mú ní ìrìn àjò wọn.
Pass that monitors a man. Don't let them capture my children in the course of their journey.
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father,
Olúwa, lọ́wọ́ àwọn aṣọ́nimúni, fi àánú rẹ kó àwọn ọmọ mi yọ.
oh Lord, before those that monitor the steps of a man, save my children by your mercy.
Fi àánú rẹ kó àwọn ọmọ mi yọ.
Save my children by your mercy.
Fi àánú rẹ kó wọn yọ. Fi àánú rẹ kó wọn yọ.
Save them by your mercy. Save them by your mercy.
Fi àánú rẹ kó wọn yọ.
Save them by your mercy.
Jésù Olúwa wa.
In Jesus' name I pray.
Olódodo ni Olúwa.
The Lord is righteous.
Ó ti ké okùn àwọn ènìyàn búburú kúrò.
He had cut asunder the cords of the wicked.
Nígbà mìíràn, okùn àwọn ènìyàn búburú,
At times, the cord of the wicked,
òun ni ìdíwọ́ àti ìdènà tí ọ̀tá fi sí ọ̀nà rẹ.
it is the hindrances and barriers the enemies have placed on your way.
Ẹ pé Jésù lẹ́ẹ̀kan.
Call on Jesus once.
Gbogbo ìdíwọ́ ìdènà
Every hindrances and barricade placed on my way by the enemies
tí ọ̀tá fi sí ọ̀nà mi, tí ò tí ì jẹ́ kí n débi tí àṣeyọrí mi wà,
that is hindering me from getting to my success, be consumed by fire.
ó yẹ lana sọnù. Ẹ gbàdúrà bẹ́ẹ̀.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
In the name of Jesus, my Father, oh Lord, every hindrances and barrier placed on my way by the enemy
Bàbá mi o. Olúwa, gbogbo ìdíwọ́ ìdènà tí ọ̀tá fi sí ọ̀nà ayé mi, tí ò jẹ́ kí n débi tí àṣeyọrí mi wà, ẹ lànà, ẹ lànà, ẹ lànà, ẹ lànà, ẹ lànà, ẹ lànà.
that does not allow me to get to where my success lies, be consumed by fire. Be consumed. Be consumed. Be consumed.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Nígbà mìíràn, okùn àwọn ènìyàn búburú ní iṣẹ́ òkùnkùn tí wọ́n ṣe sí ayé rẹ lójú àlá.
Many a times, the court of the wicked is that evil work done to your life in the dream.
Wà porúkọ Jésù lẹ́ẹ̀kan.
You call on Jesus once.
Gbogbo iṣẹ́ òkùnkùn
Every works of darkness
tí ọ̀tá ṣe lòdì sí ayé mi lójú àlá,
that the enemies have done against my life in my dream, oh Lord, let it be consumed by fire.
Olúwa, jẹ́ kó gbiná sọnù. Ó yá, gbàdúrà bẹ́ẹ̀.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father, oh Lord,
Olúwa, gbogbo iṣẹ́ òkùnkùn tí ọ̀tá ṣe sínú ayé mi láti ojú àlá mi wá, ó yá, gbàdúrà yìí dáadáa o.
every works of the enemies that the enemies have done in my life through my dream. Pray this prayer very well.
Èyí tí wọ́n ṣe sójú àlá rẹ kílẹ̀ ò tó mọ́ lónìí, sọ fún Olúwa, Olúwa ó dáná sun.
That has been done in your dream before daybreak. Tell the Lord to set it on fire.
Olúwa dáná sun.
Let the Lord consume it by fire.
Olúwa dáná sun.
The Lord set it on fire.
Olúwa dáná sun.
The Lord consume it by fire.
Dáná sun.
Be consumed by fire.
Dáná sun.
Be consumed by fire.
Dáná sun.
Consumed By fire.
Dáná sun.
Consume by fire.
Gbogbo iṣẹ́ ọ̀tá tí wọ́n fi òru ṣe lójú àlá mi láti yọ ayé mi lẹ́nu.
Every works of the enemies that was done in the night through my dream in order to torment my life.
Olúwa dáná sun.
Lord, set it ablaze.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Gbà lẹ́ẹ̀kan sí.
Pray it once again.
Gbogbo iṣẹ́ ọ̀tá tí wọ́n fi òru ṣe láti da ìrìn àjò mi rú.
Every works of the enemy carried out in the night in order to scatter my journey.
Ó yẹ lànà sọnù.
Catch fire.
Ẹ gbàdúrà bẹ́ẹ̀.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Gbogbo iṣẹ́ ọ̀tá tí wọ́n fi òru ṣe láti da ìrìn àjò mi rú, láti da ọ̀nà mi rú.
Every works of the enemies done at night in order to scatter my journey, in order to scatter my path.
Ó yẹ lànà sọnù.
Catch fire.
Ẹ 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 lànà.
Catch fire.
Ẹ lànà.
Catch fire.
Ẹ lànà.
Catch fire.
Ẹ lànà.
Catch fire.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Wá porúkọ Jésù lẹ́ẹ̀kan.
Now call the name of Jesus once.
Ohunkóhun nínú ayé mi tó dúró bí okùn àwọn ènìyàn búburú,
Anything in my life that is standing as the cord of the wicked be broken.
ó yẹ já sọnù. Ó yá gbàdúrà bẹ́ẹ̀.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father, oh Lord, anything that represents the cord of the wicked right now Be cut off.
Olúwa, ohunkóhun tó dúró sínú ayé mi gẹ́gẹ́ bí okùn àwọn ènìyàn ó yá ẹ já sọnù. Ẹ já sọnù.
Be cut off.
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 Okùn àwọn ènìyàn búburú tí wọ́n fi di ayé mi mọ́ ojú kan náà, ẹ já sọnù.
Cord of the wicked that has been used to hold me back. Be cut off.
Okùn àwọn èèyàn búburú tí wọ́n fi de iṣẹ́ mi mọ́ ojú kan náà, ẹ já sọnù.
The cord of the wicked that has been used to hold my business bound. Be cut off.
Ẹ já sọnù.
Be cut off.
Ẹ já sọnù.
Be cut off.
Ẹ já sọnù.
Be cut off.
Gbàdúrà yẹn dáadáa o.
Very well.
Okùn àwọn èèyàn búburú tí wọ́n fi di àyànmọ́ mi mọ́ ojú kan náà, tí wọ́n fi de iṣẹ́ mi mọ́ ojú kan náà, ẹ já, ẹ já, ẹ já sọnù.
Cords of the wicked that has been used upon my destiny. That has been used to tie my business on the spot. Be cut off. Be cut off. Be cut off.
Ẹ já sọnù.
Be cut off.
Ẹ já sọnù.
Be cut off.
Ẹ já sọnù.
Be cut off.
Okùn àwọn èèyàn búburú tí wọ́n fi di ayé mi mọ́ ojú kan náà láàárọ̀ yìí, ẹ já sọnù.
The cord of the wicked that has been used to tie my life on the spot this morning. Be cut off.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ó máa tún àdúrà yẹn gbà.
You will repeat the prayer again.
Ìtara sí okùn àwọn ènìyàn búburú tí wọ́n fi di ayé mi mọ́ ojú kan náà, tí wọ́n fi de iṣẹ́ mi mọ́ ojú kan náà, tí wọ́n fi di àyànmọ́ mi mọ́ ojú kan náà, ẹ já sọnù.
Add zeal to it. The cord of the wicked that has held my life bound on the spot. That has held me bound on the spot. That has held my destiny bound on the spot. Be cut off.
Ẹ gbàdúrà bẹ́ẹ̀.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Okùn àwọn ènìyàn búburú tí wọ́n fi di ayé mi mọ́ ojú kan náà, tí wọ́n fi de iṣẹ́ mi mọ́ ojú kan náà, tí wọ́n fi di ayé àwọn ọmọ mi, ẹ já sọnù.
The cord of the wicked that has been used to tie me down on the spot. That has been used to tie my
Ẹ já sọnù.
Cut off.
Ẹ já sọnù.
Cut off.
Ẹ já sọnù.
Be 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 cut off.
Ẹ já sọnù.
Cut off.
Ẹ já sọnù.
Cut off.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Àporúkọ Jésù lẹ́ẹ̀kan.
You call on the name of Jesus once.
Wàá bẹ̀rẹ̀ sí ní sọ tẹ́lẹ̀ sí ọ̀sẹ̀ tuntun yìí.
You begin to prophesy to this new week.
Ìwọ ọ̀sẹ̀ yìí, gbọ́ ọ̀rọ̀ Olúwa.
You this week hear the word of the Lord.
Ìwọ ọ̀sẹ̀ yìí, gbọ́ ọ̀rọ̀ Olúwa.
You this week hear the word of the Lord.
Bí mo ti ń rìn lọ nínú rẹ, ilẹ̀kùn àánú yóò máa ṣí fún mi.
As I journey you, the door of mercy shall open unto me.
Lọ́sẹ̀ yìí, mi ò ní gba ìròyìn burúkú.
This week, I shall not receive bad news.
Lọ́sẹ̀ yìí, mo máa gba ìròyìn ayọ̀.
This week, I shall receive good news.
Ibi tọ́lọ́run ò rán mi, mi ò ní lọ lọ́sẹ̀ yìí.
I will not embark on the journey God has not sent me.
Lọ́sẹ̀ yìí, mi ò ní wá owó tì.
This week, I will not lack money.
Áńgẹ́lì àánú yóò bá mi rìnrìn àjò ọ̀sẹ̀ yìí.
The angel of mercy shall journey with me this week.
Bí n bá ti ń lọ láyọ̀, màá máa padà dé láyọ̀.
As I go out safely, I shall return back safely.
Ó yá gbàdúrà bẹ́ẹ̀.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
In the name of Jesus, my Father, you this week, hear the word of the Lord.
Bàbá mi o. Ìwọ ọ̀sẹ̀ yìí, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Bí mo ti ń rìnrìn àjò mi lọ nínú rẹ, èmi ò ní gba ìròyìn burúkú.
As I embark on my journey, I shall not receive bad news.
Mo máa gba ìròyìn ayọ̀.
I shall receive good news.
Ibi gbogbo tí n bá rìn sí, ilẹ̀kùn àánú yóò ṣí fún mi.
Wherever the sole of my feet shall stand, the door of mercy shall open unto me.
Ibi gbogbo tí n bá rìn sí, màá bá olóore pàdé.
Wherever the sole of my feet shall stand, I shall encounter my benefactor.
Ibi tí Ọlọ́run ò rán mi, mi ò ní lọ.
Wherever God has not sent me, I will not go there.
Lọ́sẹ̀ yìí, ìrìn àjò tí màá rìn tí mi ò ní dé mọ́, mi ò ní bá wọn lọ o.
This week, the journey I will embark on without returning, I shall not embark.
Bí n bá ti ń jáde láyọ̀, màá máa padà dé láyọ̀.
As I go out safely, I shall return back safely.
Ààbò Ọlọ́run yóò dájú lórí èmi àti àwọn ọmọ mi.
The protection of God shall be sure over my children.
Ìwọ ọjọ́ òní àti ọjọ́ kọ̀ọ̀kan tó wà nínú ọ̀sẹ̀ yìí, ẹ mú ire wá fún mi.
You this day and each day in this week, bring goodness to my life.
Lọ́sẹ̀ yìí, èmi Túndé Bámigbóyè, mi ò ní ní àkọsílẹ̀ ìbànújẹ́.
This week, I, Tobi Daniel, shall not have any record of evil.
Èmi àti ilé mi, a ò ní ní àkọsílẹ̀ ìbànújẹ́.
I and my household shall not have any record of evil.
Ọ̀sẹ̀ yìí yóò jẹ́ Ọ̀sẹ̀ àánú wa.
This week shall be a week of our mercy.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we have prayed.
Ọlọ́run alágbára, gbé ọ ga torí o máa ń gbọ́ tiwa nígbà gbogbo.
Almighty God, we exalt you because you hearken to us on daily basis.
A dúpẹ́ torí pé ẹ tún ti gbọ́ lẹ́ẹ̀kan sí i.
Thank you because you have heard us once again.
Olúwa, gba ọpẹ́ wa.
Oh Lord, accept our thanks.
Ọlọ́run, ẹ gba ìyìn wa.
Oh God, accept our praises.
O ṣé o torí o ò jẹ́ kí ọ̀tá ó borí.
Thank you because you have not allowed the enemies to prevail.
Ìgbà púpọ̀ ni wọ́n ti dìde ogun sí wa.
Many a times have they risen against us in battle.
Síbẹ̀ o ò jẹ́ kí wọ́n borí.
Despite that, you have not allowed them to prevail.
Ọmọ Ọlọ́run, ẹ gba ọpẹ́ wa.
Son of God, accept our thanks.
Nínú ayé àwọn tó ń ṣàmín, Olúwa, gba ọpẹ́ wọn.
In the lives of those saying amen, Lord, accept our thanks.
Ọ̀rọ̀ rẹ wípé olódodo ni Olúwa.
Your word says, the Lord is righteous.
Ó ti ké okùn àwọn ènìyàn búburú kúrò.
He has cut asunder the cord of the wicked.
Mo ń gbà á ládùúgbà láàárọ̀ yìí.
I'm praying for you this morning.
Okùn àwọn ènìyàn búburú tó de ayé rẹ mọ́ ojú kan náà, tó de iṣẹ́ rẹ mọ́ ojú kan náà, ó yá kó já sọnù.
The cords of the wicked that has held you bound on the spot, that has held your business bound on the spot. Let it be cut off.
Àṣẹ tí òkùnkùn fi ń darí ayé rẹ, irú àṣẹ bẹ́ẹ̀, ó yá kó laná sọnù.
The authority darkness is using over your life, such authority, let it be consumed by fire.
Bó ti rìnrìn àjò rẹ lọ lọ́sẹ̀ yìí, páńpẹ́ òkùnkùn tí wọ́n dẹ sílẹ̀ fún ọ, tí wọ́n dẹ sílẹ̀ fún àwọn ọmọ rẹ, kó o tó débi tí páńpẹ́ náà wà, ó yá kó ti laná sọnù.
As you embark on your journey this week, the trap of the enemy set for you, that has been set for your children, before you get to where the trap is placed, let it be consumed by fire.
Ìrìn àjò rẹ lọ́sẹ̀ yìí yóò jẹ́ ìrìn àjò àánú.
Your journey this week shall be a journey of mercy.
Gbọ́ o, ibi tọ́lọ́run ò rán èṣù ò ní tì ọ́ lọ síbẹ̀.
Wherever God has not sent you, the devil will not push you there.
Níbikíbi tí ogun ti ń dúró dè ọ́, níbikíbi tí ọ̀tá sá pamọ́ sí láti fogun jà ọ́, kó o tó kọjá níbẹ̀, Olúwa yóò ti finá kọjá níbẹ̀.
Wherever battles await you, wherever the enemies have laid wait for you in order to afflict you with battles, before you get there, the Lord would have passed through with fire.
Lọ́sẹ̀ yìí, òjò àánú yóò rọ̀ lé ọ lórí.
This week, the rain of mercy shall fall upon you.
Olúwa kó mí sí iṣẹ́ rẹ.
The Lord breathe on the works of your hand.
Olúwa kó dáwọ́lé iṣẹ́ rẹ.
The Lord lays hand upon the works of your hand.
Àṣeyọrí ńlá wàá rí lórí iṣẹ́ náà.
You shall obtain good success.
Mo rí ìwọ àtilé rẹ bọnú ẹ̀jẹ̀ Jésù.
I soak you and your family in the blood of Jesus.
Ẹ̀jẹ̀ Jésù yóò ṣe ààbò lórí rẹ.
The blood of Jesus shall be a protector for you, and so shall it be.
Bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe máa rí o. Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we have prayed.
Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Ẹ má jẹ́ ká gbàgbé ìpàdé wákàtí ìtúsílẹ̀ on Dove Television ní gbogbo ọjọ́ Tuesday ní aago 8 alẹ́ sí aago 9.
Don't let us forget our deliverance of Dove Television every Tuesday from 8 p.m. to 9 p.m.
Lónìí bákan náà ní ìṣọ́ òru àwa ọkùnrin nínú ìjọ wa.
Today as well is the men's vigil in our church.
A fún àwọn èèyàn láyè láti wá.
We have given people the privilege to attend.
A lè wá sí church láti jọ gbàdúrà yẹn.
We can come to church for us to pray together.
A dẹ̀ lè join online.
And you can also join us online.
Men's vigil.
Ìṣọ́ òru àwọn ọkùnrin.
Sọ fún àwọn ọkọ rẹ.
Tell your husband.
Sọ fún àwọn ọmọ rẹ tó jẹ́ ọkùnrin kí wọ́n darapọ̀ mọ́ wa lálẹ́ yìí ní aago 11 àṣálẹ́.
Tell your male children to join the program tonight by 11 p.m. tonight.
Àdúrà ló ń gbà.
It is prayers that answers, not power.
Agbára kọ́ o. Ẹ jẹ́ á ṣoore ọ̀fẹ́ lápapọ̀.
Let us share the grace in unison.
Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti ẹ̀mí mímọ́, kó sọ̀kalẹ̀, kó máa bá a gbé láti sìn lọ àti títí láéláé.
Grace of our Lord Jesus Christ, the love of God, fellowship of the Holy Spirit, rest and abide with us now on
Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje.
Shout seven hallelujah.
Hallelujah, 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 hallelujah. Pariwo fáàyàyà.
Fire.
Máa kọrin yẹn lọ bí o ti ń lọ.
Sing that song as you
Ẹ wò ó, mo ti rí àánú gbà.
Ẹ wò ó,
Mo ti rí àánú gbà. Ẹ wò ó, mo ti rí àánú gbà. Ẹ wò ó, mo ti rí àánú gbà. Ọlọ́run àánú ti ṣàánú mi. Ẹ wò ó, mo ti rí àánú gbà. Kí ẹ ní ọjọ́ rere.
Have a good day.